Recently mo meet arákùnrin kan. Ó sing bọ̀lẹ̀.
Hey, oh, wonderful.
Ó wà very good looking, but ó fi mí ṣakọ. When there are plenty.
Ọkùnrin fẹ̀yìn ṣakọ.
No, bóyá kò tí get kìíní ẹ̀, torí ẹ̀mí pé tí bá meet àwọn èèyàn kan, you will, ẹ máa go straight to the point pé wàá fà nǹkan tó ṣẹlẹ̀ rí, mo like it, do you understand? But tí bá meet àwọn ọkùnrin kan, ẹ̀yin go máa step back pé, ah, mo ní láti repackage.
Hold up, hold up, hold up. Ṣé the packaging lẹ wá ń ṣe bẹ́ẹ̀?
So mo repackage because mo rí now with him, mo rí long term with him, so mo ní láti, kò ṣe pé package pé mo ń pretend o, but kó lè get point yẹn well, kó má lọ mistake pé nǹkan fẹ́ ṣe.
Àbò fẹ́ ṣeré wa ni.
No, mi ìṣeré wa o, brother, tí bá gbọ́.
So bá sọ pé ẹ ẹ ṣe ẹ ẹ.
But I'll do.
Ooo. Àmọ́ sẹ́yìn tí ẹ̀ tán green light débi táwọn kan máa rí.
Mo tọ́ pa, it's bright.
Uncle, ẹ̀ ń pẹ́ o.
Hurry, ah, my darling, you are wasting time.
Baby, ah ah, kí ló dé? Ẹ̀ ń pẹ́, slide wọlé.
Ẹ má bẹ̀rù. Nígbà tó sọ pé mo lóyún fún daddy mi, ní pé mo wá lọ ṣe. Mo á sọ pé, ah, nígbà mo dá my daddy, it's not possible.
When did my daddy climb me?
But this man still laughs about me, like, I'm at kí n má parí nígbà tí mo gbọ́. I was very sad. Cape elder sister Ọmọ́túndé Ṣógúnlẹ̀.
O ṣe.